A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Lawyer for the good leaders, aka Alógún Màṣíkà òjò àgbéwà fún ìgbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn wa, ìyá wa tí wọ́n jẹ́ ìyàwó bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sọ̀kò sórùlé, wọ́n fẹ́ gbóhùn onílé báyìí. Ìyá wa, ẹ ṣé, a dúpẹ́ o. Gbogbo àwa ọ̀dọ́ tá wà nílẹ̀ Yorùbá, à ń dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún àmọ̀ràn tí ò ṣe é tẹ̀lé tẹ fún wa. Ẹni kí àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, káwọn èèyàn wa kó fìlú òyìnbó sílẹ̀, kó wá máa dáko ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa tẹ wà nílé, tẹ wà lóko, tẹ wà lájò, ẹ̀yin náà kí lẹ rí sọ́rọ̀ yìí? Ìyá wa, wọ́n ní kí gbogbo ẹ̀yin tẹ wà diaspora kẹ máa bọ̀ lé, kẹ wá dáko. Èmi wá fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ìyá wa. Màmá, kò ṣe pé kóhùn àwọn èèyàn náà kọ́ dáko. Kódà àwa ọ̀dọ́ gbogbo wa ló wùn ká dáko, ṣùgbọ́n ṣó máa dá ká lọ dáko ká sọ ẹ̀mí wa nù? Àfi ẹ̀yin fún ara yín tẹ́ bá fẹ́ borí Ọlọ́run mọ́ra. Ẹ wo bó ṣe ń pa kíkúrú tó ń pa gígùn. Ìyá wa tí ẹ jẹ́ ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣe fẹ́ sọ fún wa pé ẹ ò mọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn ní gbèríko káàkiri? Ṣe fẹ́ sọ pé ẹ ò mọ̀ pé àwọn Fúlàní ajínigbé, pé wọ́n ń pa àwọn àgbẹ̀ on a daily basis? Ìyá wa, ìyàwó Bọ́lá Ahmed Tinubu, ṣe fẹ́ sọ pé ẹ ò mọ̀ ní, ṣé pé ẹ ò gbọ́ wọ́n ṣe ń pa àwọn èèyàn wa káàkiri? Ẹ mọyì àwọn tó wà ní diaspora tí wọ́n ti wá invest sí Nàìjíríà ṣèwò, tí wọ́n ti wá invest sílẹ̀ Yorùbá, tó jẹ́ pé bọ́n ṣe invest tán báyìí ni wọ́n rí kúre. Ẹ jẹ́ fún yín lẹ́sàkú bóyá ẹ ti gbàgbé. Ẹ wo Dr. Fatai Aborode tí wọ́n pa níjọ́ kìíní àná, tí bàbá wa Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dání tí wọ́n gbọ́ tí wọ́n fi bí wọn. Dr. Aborode, wọ́n dá oko tó tóbi sílẹ̀, wọ́n ń sin ẹlẹ́dẹ̀, wọ́n ń sin ẹja, wọ́n ń dáko, wọ́n ń gbin pákí, wọ́n ń gbin ẹ̀wà, wọ́n ń gbin oríṣiríṣi nǹkan àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ ló máa ń ṣe. Lẹ́yìn tí wọ́n ti make millions of dollars ní United States of America, wọ́n wá sí Nàìjíríà torí ìyà tí wọ́n rí tó ń jẹ́ àwa èèyàn, torí wọ́n ṣe rí pé economy wa bad. Wọ́n dẹ̀ wò pé ọmọ ọkọ làwọn, àwọn oṣù ọmọ àlè. Níjọ́ kìíní àná tó wálé tí wọ́n pa wọ́n, kí ni ìjọba rí ṣe síkú wọn dọ̀là ọlọ́lá yìí? Kí ni ìjọba Nàìjíríà, kí ni wọ́n rí ṣe sí ọ̀rọ̀ ikú tó pa Dr. Aborode dọ̀là ọlọ́lá yìí? Àtìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sípò president, ṣé wọ́n ti gbé ọ̀rọ̀ Dr. Aborode, ṣé wọ́n ti gbé yẹ̀wò rí? Ṣé wọ́n ti gbé ọ̀rọ̀ ikú Dr. Aborode, ṣé wọ́n ti assess case yẹn rí? Ìyẹn bẹ́ẹ̀, bàbá wa Gbẹ́ngà Owólabí táwọn náà lọ ṣiṣẹ́ tí wọ́n kó millions of dollars, wọ́n kó wá sílẹ̀ Yorùbá, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì, wọ́n kọ́ oríṣiríṣi nǹkan. Kí làwọn Fúlàní tún ṣe? Wọ́n tún pa wọ́n. Ẹ jẹ́ ká tiẹ̀ dárúkọ ẹnìkan tí gbogbo ayé mọ̀, tí a mọ̀ sí Ọkọ Olóyún. Ọkọ Olóyún náà ṣe bá gbọ́ pọ́n láwọn Fúlàní ló pa wọ́n, tí kankan ò torí ẹ̀ ṣẹlẹ̀. Tí yẹn bá ti pẹ́ jù, ẹ wo àwọn ọba tó pa lẹ́kìtì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣèbí life tún continue ni. Kí ni ìjọba ti ṣe sọ̀rọ̀ ikú àwọn ọba tí wọ́n pa báyìí? Ṣé wọ́n jí wọn ni? Ẹ wá ń sọ pé iṣẹ́ táwọn èèyàn wá ń ṣe nílùú òyìnbó, iṣẹ́ tí wọ́n lè ṣe ní Nàìjíríà ni wọ́n ṣe máa ṣe ìgbà tí ò ṣe jù. Ẹ wọ́n yọ ọmọ Yorùbá tó wà ní diaspora tí wọ́n ṣe tán láti invest sílẹ̀ Yorùbá, tó jẹ́ pé nítorí insecurity, Ẹ̀yin èèyàn wa tó wà ní diaspora, tó bá jẹ́ kó mọ̀ pa ẹ̀, tètè máa já mi báyìí. Èwo nínú yín ni ò fẹ́ wálé wá dáko tí ó bá kí ń ṣe pé the level of insecurity ní Nàìjíríà? Ìyá wa tí wọ́n jẹ́ ìyá wa first lady, wọ́n wá sọ wípé káwọn èèyàn wá kúrò lóyìnbó kọ́ máa bọ̀ nílé. Ẹ mọ̀ ọ̀rọ̀ tẹ sọ yẹn, ó dàbí kẹ́ni kéèyàn wá commit suicide ni, ó dàbí kẹ́ni kéèyàn wálé kó wá kú ni, torí pé àwa ta wà ń lé gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lé lọ́wọ́ bó ṣe fẹ́ jápa. Ọ̀pọ̀lọpọ̀ àwa ta wà lé làwọn wà bá ṣe fẹ́ jápa. Confirm ni mo sọ fún yín. Insecurity, gbogbo wa la mọ̀ wípé country tó bá ti ní problem insecurity, the country is gone. Kò dẹ̀ ń ṣe pé kò sí ọ̀nà àbáyọ sọ́nà insecurity, bí kò ṣe wípé àwọn bàbá wa wọn ò ṣe tán láti resolve issue insecurity. Ẹ wo tí Gumi ń ṣe káàkiri. A ní president ìlú náà. Ẹ wo Gumi bó ṣe ń attack president, the president of Federal Republic of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu. Ẹ wo bí Gumi ṣe fọwọ́ rẹ́ wọn nímú. Ẹ wo bí Gumi ṣe ń kó fọ̀tí fún wọn, tó kó gbàdú fún wọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ tó yẹ̀ lè kọ́ lọ gbé. Chief Sunday Igboho dẹ̀ sọ tó yìí níjọ́ kìíní àná tí Buhari, olórí burúkú ọmọ màálù, tó ní kó lọ pa Chief Sunday Igboho. Kí ni Chief Sunday Igboho ṣe? Torí pé wọ́n ìyà nǹkan tẹ̀yìn sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, torí pé àwọn wá solution sí, wọ́n wá solution sí bí wọ́n ṣe pa wá, wọ́n ṣe ń jí wa gbé, wọ́n ṣe. Àbí ṣé tó bá jí àwọn èèyàn gbé, ṣe máa wá bail wọn ni? Ẹ ìyá wa Bọ́lá Ahmed Tinubu, ṣe máa wá bail wọn ni? Ìyá wa first lady, ẹ mọ̀ pé ó better kéèyàn máa ṣe àfọ̀dílù òyìnbó, ó better ju kéèyàn jẹ́ banker Nàìjíríà lọ. One, the security is there. Two, they are being paid heavily. Ẹni tó ń fọ̀dí arúgbó l'Amẹ́ríkà, ó better ẹni tó ń ṣe banker ní Nàìjíríà, with a lot of evidence. I love we move, I love you must be removed. Bàbá mi Michael Leke, I love we move must be. God bless you also. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin fún ara yín tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ìyá wa first lady, ẹ̀yin fún ara yín, ṣe lè dáko Nàìjíríà? Àbí ọmọ yín tó jẹ́ ẹ̀gbọ́n tiwa, Ṣèyí Tinubu, ṣó lè dáko? Ṣó lè dáko nílẹ̀ Yorùbá? Ṣé Ṣèyí lè dáko? Ọmọ yín mélòó ló lè ní ó lè lọ sí gbèríko nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ò bá ní ṣe jàǹbá? Òun làwa ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé we want to make Yorùbá land a peaceful place where people can choose to be. Àwa fẹ́ rí dájú wípé a yọ ilẹ̀ Yorùbá kúrò ní ara àwọn ìlú tí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. La ṣe sọ pé kí ọkọ yín tó jẹ́ bàbá tiwa, His Excellency President Bola Ahmed Tinubu, kí wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára. Gbogbo wa la mọ̀ wípé tó bá fẹ́ stop insecurity within 24 hours, the president knew what to do, but because of some certain cabals that he was surrounded by, wọn ò ní jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe. Àwa mọ̀ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń gbìyànjú. Àfi ẹni tí ó bá mọ̀ nǹkan tó ń lọ, ẹni tí ó bá lójú inú nìkan ló máa sọ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò gbìyànjú. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n àwa ti sọ fún wọn láti ilẹ̀ pé bàbá, ìgbìyànjú yóò lè yọ tí àbá tí kúrò lóko ẹrú. Ẹrú lẹrú máa máa jẹ́. Tí ó bá ṣe kókó ẹrú la wà, ṣó jẹ́ kí àwọn Fúlàní kọ́ máa pa Yorùbá, kọ́ máa jí wa gbé, kọ́ máa ṣe oríṣiríṣi, ká dẹ̀ máa rí nǹkan kan ṣe sí? Ẹ mójú táwọn Fúlàní fi ń wò wá ni ọ̀n rí wa bí kí ni mo lè fi wá wé ná? Kí ni mo lè fi wá wé? Àwọn Fúlàní rí wa bíi, ṣé kí n sọ pé ẹrú ni? Kẹrú gan sì gbà yìí. Ó dàbí ìgbà tí ẹdìyẹ bá rí àgbàdo, bẹ́ẹ̀ làwọn Fúlàní ṣe ń rí wa. Ẹ̀rí pé tí adìyẹ bá Tó bá rágbàdo, kò sí nǹkan méjì tó máa wá sí lọ́kàn bí kò ṣe pé kó ṣá kó jẹ. Fúlàní, táwọn bàbá wa tó bá lọ sílùú òyìnbó, tó bá lọ ìlú òyìnbó tẹ̀yìn sọ pé kọ́ kúrò yìí, kọ́ wá dáko ní Nàìjíríà yìí, tó bá lọ sílùú òyìnbó, tó bá lọ make millions of dollars, tó bá wá kó wá sílẹ̀ Yorùbá, wọ́n á kó wá sílẹ̀ Yorùbá with the belief pé àwọn fẹ́ establish àwọn èèyàn àǹkà, àwọn fẹ́ create employment, àwọn fẹ́ jẹ́ kí economy better. Tí Fúlàní bá ti lè rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan méjì tó máa ń wá sí wọn lọ́kàn bí kò ṣe wípé ó pa ẹni yẹn dànù. Tó bá dẹ̀ pa ẹni yẹn tán, nǹkan kan ò nítorí ẹ̀ ṣẹlẹ̀. So èèyàn mélòó ló wá fẹ́ kú? Ó dàbí ìgbà tẹ́ bá ní kí àwọn èèyàn kúrò náà, kí wọ́n kúrò ní convenient zone wọn, kí wọ́n kúrò ní comfort zone wọn, kó wá para wọn. Ó dà pé ẹ̀yin fún ara yín gan, ẹ ti wá mọ iyì ọ̀rọ̀ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ká ní àárẹ̀ a kábíyèsí olúwa mi ò, Ìgbòho Òòṣà. Ẹ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Bàbá yẹn ní a ní láti kọ́kọ́ kúrò lóko ẹrú. Ẹ mọ̀ pé gbogbo insecurity tẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ yìí, it is a plan work, business àwọn kan ni. Insecurity is a business of some people or of some individuals and some firms. Àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ táwọn ń ṣe ni wípé kọ́ máa kówó lé àwọn agbésùmọ̀mí, kọ́ máa kówó lé àwọn afẹ̀míṣòfò, kọ́ máa ra kọjá ogun fún wọn, kọ́ máa dàlúrú. Ibi táwọn kan ti ń rówó tiwọn nìyẹn. Ara wọn náà làwọn tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n list orúkọ wọn jáde. Wọ́n ní Túkọ̀ Mahmood, wọ́n dárúkọ oríṣiríṣi firms, oríṣiríṣi bureau de change company tí wọ́n ń lọ bí mẹ́fà. Wọ́n dẹ̀ dárúkọ àwọn individual mẹ́sàn-án. Mélòó ni wọ́n ti lọ gbé nínú wọn? Mélòó nínú wọn? Mélòó làwọn DSS ni wọ́n ti invite tàbí ni wọ́n ti arrest nínú àwọn tó rúkọ wọn jáde lórí newspaper páwọn ló ń finance terrorists? None of them. By now, ó jẹ́ kí àwọn people yẹn kọ́ ti wà níbi tí wọ́n ti máa hang wọn, tí wọ́n ti máa tọ̀ṣọ̀ wọn, tí wọ́n ti máa ní kó jẹ́wọ́. Has that happened? No. Kí ló fà á tí wọ́n ò fi ṣẹlẹ̀? Nítorí wípé àwọn ríra wọn bí ẹni páwọn làwọn ní ìlú, àwọn dẹ̀ lè ṣe ohun tó wù wọ́n. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà, wọn ò dẹ̀ fẹ́ gbégbèsè torí pé wọ́n wò ó pé táwọn bá gbégbèsè, àwọn ará bíi wọ́n lè ní káwọn èèyàn wọn má dìbò fáwọn mọ́. I don't know if that is the case. Torí ẹ̀ làwa ṣe ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe bí kò ṣe wípé kẹ́ fún wa lómìnira. Aṣọ débi pé a ní ó tẹ́ wa lọ́rùn kí bàbá ìwà jẹ president àbágbá Yorùbá Nation, kí wọ́n wá du president. Tẹ́ bá wọlé, fine. Àwọn ọpọlọ tí ẹni tọ́lọ̀ ń fún yín, ẹ wá lò fúnlẹ̀ Yorùbá. Bọ̀tá bá ń sọ̀rọ̀, á dàbí pé a ò mọ ohun tá à ń sọ. Ìyá wa first lady, ṣẹ́yìn ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn aráàlú ṣá? Torí èyí gbọ́ kankan tí mo dẹ̀ sọ ní the last time, I'm gonna bring it back again. Mo ń bọ̀. Mo fẹ́ gbé kọ̀ọ̀kan bọ́ta fún yín ni o. Ẹ wo nǹkan tí ìyá wa ṣe the last time. Ìyá wa Olúrẹ̀mí Tinubu, Yorùbá nation is the answer, of course, yes. Ẹ ìyá wa Olúrẹ̀mí Tinubu, ẹ wo ohun tẹ́ ẹ ṣe, ẹ wo ohun tẹ́ ẹ ṣe ní last year. Ṣé last year ni àbí early this year? Ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà, àwọn èèyàn ò rí kankan jẹ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí bí sùn sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní health problem ní Nàìjíríà kọ́nà tá a wà yìí. Ìyà ń jẹ Nàìjíríà lọ́wọ́.
Lẹ lọ gbé $100,000 fún wọn bí Sierra Leone àbí Liberia. Gẹ́gẹ́ ń gbé jáde, màá gbé jáde sí. Olúrẹ̀mí Tinubu give. Newspaper gbé everywhere gbé nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ṣe dáadáa. Ok, Sierra Leone, ó yẹ wò ó. Rẹ̀mí Tinubu gift $100,000 to build clinic in Sierra Leone. Ẹ mọyì àwọn ìgbèríko tó wà ní Nàìjíríà tí wọ́n ní ordinary medical center. Ẹ mọyì àwọn ìgbèríko tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé ordinary first aid ọ̀hún ní nínú abúlé yẹn. Àìmọye abúlé tó wà ní Nàìjíríà tó jẹ́ pé tí kọ̀kọ́ bá ṣe àwọn èèyàn nínú abúlé yẹn, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ rìn bí àbí 6-7 hours kí wọ́n tó dé gbòòrò tí wọ́n ti máa lọ treat ẹni yẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹrí wọn bẹ́ẹ̀. $100,000, it will definitely go a very long way tẹ́ bá gbé owó yẹn fún wa Nàìjíríà. Tẹ́ bá kódà tó bá jẹ́ Èkó lẹ́ẹ̀lẹ́bẹ̀ yẹn, tó bá jẹ́ pé Èkó lẹ gbé owó yẹn sí, tẹni kan fi kọ́ medical center, ó níbi tó máa dé, ó níbi tó máa dé. But ìtàlẹ̀ lọ ṣe sí ṣèbáwọn náà ní ọ́ níjọba lù wọ́n, ìjọba tí wọ́n lè wá ṣàánú àwa. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìyá wa tó jẹ́ kí ẹ máa gbé wa bí ọmọ, ẹ̀rí tí wàá rò nísìn. Ẹ wá ní káwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó kí wọ́n kúrò ńbẹ̀ kó wá dáko Nàìjíríà. Kẹgbẹ́ yìí tẹ́ wà ní diaspora, ṣé ẹ ṣetán àti wálé wá dáko? Ẹni táyé bá ti sú nìkan ló máa lóun fẹ́ wá dáko Nàìjíríà ní ọwọ́lọ́wọ́ ta wà yìí. Mi lè sọ ẹni tó bá wà Nàìjà, tó wà Nàìjíríà already, tí ó dìbò ẹni tó wà Nàìjíríà kò fẹ́ kú. Ẹni tó wà ní Nàìjíríà báyìí báyìí, òun kò ṣetán àti dáko, torí pé ẹni tó bá dáko lásìkò tá a wà yìí, ó máa run into debt definitely, torí àwọn Fúlàní máa kó màlúù bàjẹ́ kó bẹ̀. Tó bá dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ tàbí tó bá tún ba níbẹ̀, wọ́n tún máa pa. Tó bá dẹ̀ tún wá pa tán, nǹkan kan ò tún ní ṣẹlẹ̀. Tẹ́yìn bá fẹ́ jẹ́ kí àwọn tó wà diaspora kọ́ wálé wá dáko lóòótọ́, ẹ sọ fọ́kọ yín. Correct, he donated money to Sierra Leone. Why no functioning public health center in Yorùbá land? What a shame. You see, kò sí lọ́bẹ̀. A lè parọ́ mọ́ yín, a ò lè parọ́ mọ́ yín. $100,000 lẹ́kọ́ lọ́bẹ̀ yẹn. Ìyá yẹn ń jẹ́ àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Ẹ̀ka ẹ̀ka polówó ọjà bàbá ní ká wá continue.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà. Gbogbo wa náà la gbọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ. Bàbá yẹn ò kì í sọ nǹkan méjì. Ìyá wa Bọ́lá, ìyá wa Olúrẹ̀mí Tinubu, ẹ bá wa sọ fún bàbá kọ́kọ́kọ́ mójútó security náà. Táwa tí àwọn ọ̀dọ́ tí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé Tá a bá rí i pé wọ́n ṣe kọ̀kọ́ sí security, ẹ máa rí i pé automatically àwọn aráàlú òyìnbó máa wálé fún ara wọn láì ṣe pé yìí kan tiẹ̀ ń bẹ̀bẹ̀. Ẹ jágbọ́n tí Chief Sunday Igboho sọ ń pa ẹ̀.
Wọn sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ. Wọn sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sójà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará ìdàkọ, á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá fóònù, mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà, bàbá ó dé.
Ọ̀gá lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ. Bàbá yìí ti la ọ̀nà tó jẹ́ wípé ó máa pè ẹrú, á pè ọmọ, á pè ọba, á pè olóṣèlú, á pè everybody. Ó dìgbà tí a bá wá nǹkan ṣe sọ̀rọ̀ security, ó dìgbà tá a bá bọ́ lóko ẹrú ká tó lè sọ pé a fẹ́ ṣe gbogbo nǹkan tẹ̀ ń sọ ìyá wa. Ẹ tún wá sọ kankan, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, iṣẹ́ ìdọ̀tí tí wọ́n lè ṣe nílé ló ń ṣe lọ́hùn. Bẹ́ẹ̀ ni, ó pè é, ó pè é. Mo sọ láti bẹ̀rẹ̀, kéèyàn máa fọ̀tí fún arúgbó nílùú òyìnbó, ó pè ju ẹni tó ń ṣe banker lọ Nàìjíríà. Ẹ jẹ́ n fún yín ní breakdown. Ẹni tó jẹ́ banker ní Nàìjíríà tó ń gba bíi 500,000, ń kó tiẹ̀ jẹ́ bank manager ní o, ó ń gba 300 to 500,000 every month. Tó bá ń lọ sílé, ìrònú máa dé bá. Tó bá ń bọ̀ bíṣẹ́, ìrònú á dé bá, because tó bá ń lọ lé, kí ló mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nílé? Because these people are everywhere. Kò mọ tó lè ṣẹlẹ̀ láàrin next 5 minutes. Gbogbo wa náà là ń gbọ́ bí àwọn èèyàn ṣe máa wà nínú ilé wọn, táwọn Fúlàní olórí burúkú tí wọ́n á dẹ̀ wọlé tí àwọn ẹni yẹn, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹni ẹlẹ́ni. Mélòó mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n ẹni tó ń fọ̀dí arúgbó nílùú òyìnbó tó ń gba bí àbí $500, tẹ́ ẹ̀ mọ́ eighty $500 jẹ́. Good afternoon, my brother. May the Almighty God be with you and your family. Àmín. Yes, ẹni tó ń fọ̀dí arúgbó nílùú òyìnbó, 100% wà, 100% assurance ó wà fún pé kúkọ̀ kò ní pa, because ẹni tó fọ̀dí arúgbó nílùú òyìnbó, tó bá ṣubú, tó ṣe wẹ̀, emergency àgbélẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á sáré treat ẹ̀. Ẹni tó wà nílùú òyìnbó, 100% security wà fún pé kankan ò lè ṣe. Ẹni tí ó wà nílùú òyìnbó, owó tó máa fún, owó tó máa tó ṣe nǹkan ni.
Owó tó máa nítumọ̀ ni. Á jẹ, á mu, á tún ránṣẹ́ sílé. Ṣùgbọ́n banker, ẹ mọ iye tí banker máa san every year? Kẹ́ ẹ mọ iye tó máa máa san? Ẹ mọ iye tí banker máa san lówó school ọmọ? Ẹ wò ó, ìyá wa Bọ́lá Ahmed Tinubu, tí ẹ bá lè help situation wa, ẹ kẹjọ má tún dákun, torí nǹkan tẹ́ sọ yìí, bí ìgbà téèyàn fẹ́ dínkù ẹrú, bí ìgbà téèyàn fẹ́ dì kún ẹrù èèyàn ni, pé ẹ tó wá lu òyìnbó kó máa bọ̀ nílé, kó wá dáko nígbà táwọn Fúlàní pààyàn on a daily basis, tí ẹ̀yin àtọkọ yóò tí ẹ̀yin tí rí kankan ṣe sí. Ẹ jọ̀ọ́ o.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Wai misa ba a raba ƙasa gaban Allah a ba kowa tashi? Inyamurai a ba can su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo ƙaddara ta sa an ka raba Najeriya. Kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko mu tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi? Bannar da sun kai mana, ni yanzu idan ni sa akwai mai. Amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man. Shi yasa ba su a raba. Allah ka bari wanga. A raba a ba kowa tashi. Kowa Allah ku kwashe, Tinubu ka ɗauka har da Gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biafra, a basu Biafra, mu ko mu tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna. Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na.
Ẹ sọ fún bàbá wa, ìyá wa Olúrẹ̀mí Tinubu, àwa fẹ́ rán yín sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá wa sọ fún wọn pé kọ́kọ́ kó bá wa mú Gumi àtàwọn yòókù. Ẹ ní kọ́kọ́ kó bá wa mú wọn ná. Ẹ ní kọ́kọ́ kó bá wa mú gbogbo àwọn tó ń dà wá láàmú, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa yìí sọ.
Jagaban Puli.
Federal government, Jagaban.
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Jagaban Puli.
Go and arrest Gumi.
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Ṣèbẹ́yìn náà wọ́n tí wọ́n sọ. Pásítọ̀ yẹn tún sa bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó ní kó lọ mú Gumi. Ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, ẹ bá wa dìde. Wọ́n gbọ́dọ̀ kó àwọn tó ń jí wa gbé.
Tẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣe náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa.
Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa.